Alhamdulillah wa salatu wa salam ala rasulillah. Amma ba'd, fassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Àwọn èèyàn ń fi fídíò kan wọ́n fi ń sọwọ́ sí mi wípé bàbá kan ni wọ́n jáde. Mi ò rí wọn rí ná, ṣùgbọ́n àgbàlagbà ni wọ́n, àgbàlagbà ni wọ́n. Kọ́lọ́n kó jọ̀ọ́ kó jẹ́ kí ẹ̀mí wọn ó gùn ní orí dáadáa. Wọ́n ń sọ̀rọ̀ níbi fídíò yẹn pẹ̀lú wípé só lẹ́tọ̀ọ́ ká máa gba donation. Lódodo, kì í ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn máa ń fèsì fún. Ṣùgbọ́n gbà míì náà wà, tẹ́ bá ti ráwọn tí wọ́n ń send nǹkan sí yín, ẹ rí wípé àwọn fẹ́ kẹ́ clear rẹ̀ ni, torí pọ́kàn tí wọn náà ó ń dàrú lórí nǹkan tí wọ́n gbọ́. Sẹ́wọ̀n pé kò yẹ kí n ṣàlàyé, ṣùgbọ́n máa ṣàlàyé torí kí wọ́n bá dọ̀kà àwọn èèyàn rú. Wọ́n ní ẹ donation tá à ń gbà yìí gan, só yẹ ká máa gbà sáwọn sàbí gbarú ẹ̀. Wọ́n sọ oríṣiríṣiríṣiríṣi lọ nínú ọ̀rọ̀ yẹn. Wọ́n wá parí rẹ̀ síbi tí ó padà tú àṣírí n tí ń bẹ lọ́kàn wọn gangan. Alhamdulillahi rabbil alamin. Kí ni nǹkan tán sọ? Wọ́n ní donation tá à ń gbà yìí. Ẹ̀ kí n tó lọ bí ibẹ̀ wọn. Bàbá tí wọ́n ń sọ̀rọ̀ yìí, ìbéèrè kan ní kẹ́ ẹ bi wọ́n. Ẹ bi wọ́n wípé kí náà rí sí kéèyàn máa ṣe òkú ọjọ́ 3? Kí náà rí sí kéèyàn máa ṣe òkú ọjọ́ 8? Kí náà rí sí kéèyàn máa ṣe òkú 40 days? Ẹ jọ, sẹ́ni tó bá ṣe ẹ̀wà gbà palẹ̀ máa sòkú, só gbọ́dọ̀ máa béèrè irú ìbéèrè báyìí? Ẹ ti mọ̀ pé ẹni tí wọ́n ń béèrè irú ìbéèrè báyìí, tóun sì ń ṣerú àwọn à ń sòkú, à ń jẹ òkú, à ń ṣe gbogbo nǹkan yìí, ní tí ń bẹ lọ́kàn rẹ̀ gangan ni ò tí ì sọ bọ́ta. Kọ́lọ́n kójọ kó wa dúpẹ́ fún bàbá wa náà. Ìbéèrè náà béèrè kò sì tí ì fa nǹkan kan. So ẹ̀yin tẹ́ ń sòkú, tẹ́ ń ṣe gbogbo ẹ̀, tẹ́ wá ní ẹ̀ ń wò pé sẹ́yìn sáwọn sàbí ṣe àti gé nǹkan owó tá à ń gbà ìgan bó ṣe ẹ̀lẹ́sìn fẹ́ pín, ìyẹn ò kẹ́yìn. Ẹ̀yin kọ́ lẹ̀ ń gba owó, ìyẹn ò kàn yín. Ánsà ti yẹn nìyẹn, kò kẹ́yìn rárá rárá rárá. Ẹ lè mú mọ̀ràn wá, kò sábúrú ń bẹ̀, á gbà mọ̀ràn yín wọlé tó bá jẹ́ èyí tó ṣe é lò. Torí pé kì í ṣe gbogbo mọ̀ràn náà òun lèèyàn máa ń lò. Ṣùgbọ́n só yẹ kán gba owó pẹ̀lú àwọn ọ̀nà tẹ́ ń gbà mú wá yẹn, gbẹ yóò dàbí àdàdálẹ̀ ẹ̀, torí wípé àwọn sàbí kú, ànàbí ò gbowó fún wọn. Lẹ́yìn tẹ́ ń sòkú o, lẹ́yìn tá a gbà pa lè sòkú o, lẹ́yìn tá a kó oríṣiríṣi nǹkan lẹ́ ń ṣe o, ẹ̀yin náà mọ̀ ń sọ yún tẹ́yìn gan sí mọ̀ wípé ẹ̀yin náà mọ̀ lọ́kàn pé kò sábúrú ń bẹ̀. Mo sẹ́rẹ́ àwọn tó ń sọ ọ̀rọ̀ yìí méjì ni wọ́n. Àwọn alákọ̀ọ́kọ́ wà tán fẹ́ béèrè béèrè sincerely, mi mọ̀ ibi tí bàbá wa ìtàn kó sínú méjèèjì torí n kò dọ́kan wọn. Wọ́n kàn fẹ́ béèrè béèrè ní pé kí lẹ̀sìn sọ. Àwọn ẹlẹ́ẹ̀kejì, owú náà ń jẹ, owú òun ni wọ́n ń jẹ. Wọ́n ń jowú in tó ń ṣẹlẹ̀ sí Abu Sufyan lọ́wọ́lọ́wọ́. Kọ́lọ́n kó jọ kó bá wa kẹ́ wọn, kó bá wa gẹ̀ wọ́n. Wọ́n wo wípé nígbà téèyàn ò sí láyé mọ́, tán tó wá ń gba dúró owó báyìí, tán tó wá ń gbà fún un. Ẹ̀ẹ́dẹ̀gbẹ́ lẹ́mi sọ pé àwọn tó wà láyé ló yẹ kán máa tọ́jú, torí pé òpé ẹni tó ti kú ò lẹ́tọ̀ọ́ sódúró tó tó báyìí. Kódà mo rí ẹni tó sọ fún mi pé owó tí mo gbà fún Abu Sufyan yìí ó ti tó o, kí n má sọ iye tó bá jẹ́ ń ta mọ́, torí àwọn kan náà wà tán nídìí owó, èyí tó bá wá kù kí n kó fáwọn tó ṣe pé àwọn náà nídìí owó. Mo rẹ́ni tó sọ pé bó ṣe ẹ̀ ṣe 500K péré, àbẹ́lò sí ẹlẹ́ni ń dákọ̀ lẹ́bàá ẹbí mi náà rèésì, ó ti tó mi kẹ́ lè bá a mọ̀. Àwọn èèyàn ń jowú pé owó yìí pọ̀, bọ̀ wọ́n lè sọ. Wọ́n wà máa sọ àwọn ọ̀rọ̀ kan láti fi ṣàtakò. Àwọn míì sì wà tán bá sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn o, àníyàn tí wọ́n dá o, tọ́lọ́run ló má níyàn nìkankan. Ṣùgbọ́n àwọn míì wọ́n ń sọ láti fi ṣàtakò ni káwọn èèyàn ó lè bá a mọ̀ ṣe nǹkan mọ́. Ẹ̀gẹ́ ti ní ìsìn báyìí. Ẹ wá jẹ́ kí n sọ kinní kan fún yín torí tọ́lọ́run. Mo ṣe sọ pé yẹ kí n reply, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan sọ́nbẹ̀ tán lè fi dá wàhálà lẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ̀yin jẹ̀mọ́, torí wọ́n sọ wípé ẹ tó bá jẹ́ pé àwọn míì ló bá ṣerú ń tà ń ṣe yìí ni, àwọn onísùnà tí wọ́n sọ pé bídíà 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 bídíà. Àhà, ṣé kàbò tó jáde láyé, Ọlọ́run jọ̀ọ́ kó gbà níjọsìn fún wa, ọ̀rọ̀ ló débẹ̀ o. Ṣé báwa yìí náà la bọ́ tata ń gbowó fún àwọn mọ̀lẹ́bí wọn? Ṣé báwa yìí náà ni? Àwa yìí náà ni náà. Àwa yìí náà ni. Nígbà tí ṣé kàbò tó, kọ́lọ́n kó jọ̀ọ́ kó bá wa kẹ́ wọn tí wọ́n jáde láyé. Ẹ wá sọ̀rọ̀ kan ń bẹ̀ tó ṣe wípé ọ̀rọ̀ pé yẹn kan fẹ́ dá wa lálẹ́ ni. Àgbàlagbò kì í sọ̀rọ̀ ọ̀rọ̀ bá ń torí tọlọ́run. Àgbàlagbà lẹ́yìn, ẹ mú wọn sọ̀rọ̀ ọ̀rọ̀ bá wọn, ẹ mọ̀ dá wa lálẹ́. Ẹni ẹ kápá àwọn míì ló bá ń ṣe ni. Ẹ ti bọ́ta pàtàkì jùlọ tó bá jẹ́ bàbá wa Mudirul Markaz. Bẹ́ẹ̀ ṣe sọ́nà nìyẹn. Ìjọ wo náà ṣe rú ẹ̀ lọ́rọ̀ Mudirul Markaz àbí lẹ́ni wí ẹ̀ tẹ́ wá rí tá a ta kò rí? Ẹ mọ ẹ bí wàá tẹkàn fẹ́ dá wa lálẹ́ tó rẹ jẹ́ fi kíní yẹn dá wa lálẹ́.
Ṣe bá àfáà wa tí wọ́n jáde láyé yìí náà, àáfàá wa yìí mọ̀rìkàsí ni wọ́n, àpáàtì wípé wọ́n jó ń súnà. Bàbá tó bí wọn lọ́mọ mọ̀rìkàsí ni wọ́n, bàbá tó sì bí wọn lọ́mọ lélẹ́yìí onísúfí ni wọ́n. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run ọba. Ṣé kàbò tó jáde láyé, agbowó fún wọn náà, agbowó fún wọn náà, agbowó fún wọn. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Àwọn ọ̀rọ̀ báyìí, ẹ mọ̀ jà mọ́ ẹ̀yin gángan mọ̀ lọ́kàn ara yín wípé ní táwọn èèyàn yìí ń ṣe kò sábúrú bẹ́ẹ̀. Ẹ kàn fẹ́ dá tọ́lá àwọn èèyàn kàn send ẹ̀, send ẹ̀, send ẹ̀, send ẹ̀. Èmi kàn pé mọ̀ jẹ́ ká sọ̀rọ̀ o. Mo wá gbọ́ kínní yẹn rí tán sọ wípé ká pé àwọn míì bá sì ní í ṣe ni o, ẹ̀yin ń súná o ti jáde. Mo tún wá rí pé kì í ṣe pé dídí fẹ́ béèrè béèrè, wọ́n fẹ́ attack wa ni, wọ́n fẹ́ ṣe kí ni, torí pé ká pé béèrè bá ni wọ́n béèrè ni, wọ́n ní sọ wípé ká pé ń súná bá sì kọ́ lẹ́ni tí ń ṣe o, ẹ̀yin ń súná o ti sáré bọ́ta bídíà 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 bídíà. Ẹjọ́ sẹ́ni tí ń sòkù tí ń gbowó bí olókùú gbọ́dọ̀ mọ béèrè rú béèrè báwọn. Ìwọ tí wọ́n mọ̀ pé tí wọ́n ti ń ṣe gan ti ju tó fẹ́ mọ́ sọ wípé wọ́n ń ṣe tí ò dáa lọ ni. Débi ọlọ́jẹ́mi ti inú ogun o. Tẹ́yìn náà bá dàgbà dàgbà, kọ́lọ́ jẹ́ kẹ́ ẹ dàgbà dáadáa, tẹ́ ẹ dàgbà tẹ́bi àgbà ń rè, tá a bá sì ń bẹ láyé, tá a sì mọ̀ pé ẹ kú, tá a sì mọ̀ pa inú Ìsìláàmù, á gbowó fẹ́yìn náà. And again, ṣé kí n sòdodo fún yín? Gbogbo àwọn ẹ má jẹ́ n ṣe ẹ̀ sọ̀rọ̀ tó pọ̀ torí ìfẹ́ kíkí níyìn ó pọ̀ sí ẹ̀mí wa ni mò ń tẹ time, mò ń tẹ time. Abẹ́ Allah subhanahu wa ta'ala kó kún ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Ẹ má jẹ́ ká wo side táwọn èèyàn bá ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kàn ń sọ àwọn ọ̀rọ̀ yìí láti fi dá ọkàn àwọn èèyàn rú ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kàn ń sọ àwọn ọ̀rọ̀ yìí, ẹlòmíì àníyàn rẹ̀ dá o lọ́rọ̀ tí ń sọ o, pàtàkì jùlọ ẹ ṣèṣìn lẹ́ẹ̀kan fún wọn lówó, ṣé kì í lẹ́ẹ̀kan ṣe kinní kan nǹkan kan. Mo post pẹ́ nìkan fún wa ní ₦2 million lánàá, wọ́n ní ẹ bàtà àfa yẹn ń bẹ láyé, wọ́n ṣe kinní kan sí wọn. Àfa àtẹni tó send ₦2 million sí wọn, wọn mọ́ra rí, wọn mọ́ra rí, èmi náà mọ̀ rí. Ẹlòmíín sì wà láwọn tó ń send owó tó ṣe wípé àìmọye dáadáa tó ti ṣe fún Sheikh wa Abu Sufyan alálẹ́mọ̀ nígbà tí ń bẹ láyé náà, ìyà ò sì jẹ wọ́n, wọ́n kú sórí dáadáa, wọ́n kú sẹ́ni tí ó gbà tó pẹ̀lú tọ́lọ́ bá ṣe fún un. Sá lè gbárò owó báyìí, a lè gbà o. Gbogbo àwọn náà mọ̀, ẹni tó sọ̀rọ̀ náà mọ̀, ṣùgbọ́n fẹ́ takò wá torí wípé ẹlòmíín rí pé owó yìí ti pọ̀ gbẹ̀ẹ́. Agbàfún Sheikh Àbùtò náà, agbàfún Sheikh Àbùtò náà. Ah, ọlọ́mọjọ́ sórí òsì má wò sí ta wá o, torí ẹ má jẹ́ ń tan yín sẹ́rí téèyàn ìfẹ́ mọ́ dòdòdó mọ́lẹ̀, òsì bídíà sẹ́rà àwọn nǹkan ìmọ̀ jẹ́ kọ́pọ̀lọ́ èèyàn ó dàbí ìgbà tí ò ṣiṣẹ́ mọ́. Ọlọ́run kó jọ kó wa kẹ́sẹ̀ kó Abu Sufyan. Àwọn bàbá tán sọ̀rọ̀ náà, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn. Ọlọ́run nìkan ló má níyàn wọn. Àníyàn wọn lè jẹ́ pé ó dáa pé kí mùsùlùmí ó fi mọ nǹkan tá à ń ṣe náà ni. So bọ̀ mo mọ̀ pé kò sábúrú ń bẹ̀. Bóyá kàn béèrè, bóyá kí náà mọ̀ pé náà kíní kan torí ká kọ ẹ̀ṣà kí náà mọ̀ pé bóyá káwọn Yorùbá ṣàǹfààní òun náà fi béèrè ebi wọn, ṣùgbọ́n wọ́n mọ̀ lọ́kàn ara wọn pé kò sábúrú ń bẹ̀. Mo sure 100% wípé wọ́n mọ̀ lọ́kàn ara wọn pé kò sábúrú ń bẹ̀. So no problem. Àti ṣe fún ẹni tí èé ṣe Abu Sufyan tó jẹ́ èèyàn wa tí ṣe Sheikh Àbùtó, torí pé àmọ̀ pé àáfàá yìí wọ́n gbìyànjú, a dẹ̀ rí àwọn ẹgbẹ́ mọ́jà sọ̀jọ́ wa lọ. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ẹ jọ̀ọ́ o, ká má gbàgbé àsì ń dáwó lọ fún wọn o. 0663527378, 0663527378, 066363527378. Al-Madrasatu An-Nabawiyya GTB. Ìgbọ́dọ̀ mọ́ sọ àwọn nǹkan táwọn èèyàn ń sọ sí mi lẹ́yìn náà. Mo ní ẹnìkan tó sọ ọ̀rọ̀ ìbànújẹ́ kan sí mi, ọ̀rọ̀ yẹn ó dùn mí, mo dẹ̀ ká sára. Ìyìn tí sọ fẹ́nìkan kan dì sí ìjọ àárín mi àtọlọ́run ní tẹ́ni yẹn sọ sí mi lórí owó tá à ń gbá iná ni o. Ọ̀rọ̀ yẹn ṣe ọ̀rọ̀ tó dáa. Ìyìn sọ fún ẹni, ọ̀rọ̀ yẹn ṣe ọ̀rọ̀ tó dáa lórí pé mò ń bá Sufyan gbà owó. Ọ̀rọ̀ yẹn ṣe ọ̀rọ̀ tó dáa, ọ̀rọ̀ ìbànújẹ́ ni. Kò ní ìtumọ̀ kan sí mi. Ẹgẹ́ tí ní ìsìn báyìí, mo gbà wípé tẹ́ ẹ bá ti fẹ́ ṣe dáadáa o, Ẹ̀yin náà ó rí àwọn èèyàn tí ó mọ sọ tí ó da, tí ó ní bá inú yín mu, kí dáadọ́ lè bá wù yín ṣe. Bẹ́ẹ̀ wá fẹ́ bẹ́ẹ̀ kọ̀, wallahi àníjáwọ́ mi dáadáa tá a bá ń ṣe. Wassalamu alaikum warahmatullahi wabarakatuh.